Tá a bá mọ bí ayé ìgbà tí Ábúráhámù tó wá sáyé yìí, tó gbé ayé yìí, tá a bá mọ bó ṣe jìnnà sí ayé ìgbà tí Jésù Kristi tó, nǹkan tá à ń sọ yìí, nǹkan tí Jésù sọ yìí yóò ṣe wá ń kàyéfì.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Kojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù. Ọ̀pọ̀lọpọ̀ gbólóhùn ni Jésù Kristi sọ nínú ìwé Jòhánù tó jẹ́ wípé àwọn gbólóhùn yẹn fẹ́ yàtọ̀ sí àwọn èyí tí ó sọ nínú ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́. Mi ò sọ wípé bóyá àwọn gbólóhùn yẹn tako àwọn èyí tó kọ́kọ́ sọ ní tí Matthew, Mark àti Luke tí wọ́n kọ sílẹ̀, ṣùgbọ́n àwọn gbólóhùn tó jẹ́ pé wọ́n kàn yàtọ̀ ní kò ń ṣe pé wọ́n tako yẹn. Yẹn ni pé tá bá ń sọ nípa ìṣẹ̀dá Jésù gangan fúnra rẹ̀, ìgbà míì wà tá a máa ń béèrè pé ṣé Ọlọ́run ni àbí èèyàn? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti gbìyànjú láti ṣàlàyé fún wa wípé Ọlọ́run láàárín ènìyàn ní nǹkan tí Bíbélì kọ́ wa nípa Jésù. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ìwé mẹ́ta àkọ́kọ́, ìyẹn ìhìnrere mẹ́ta àkọ́kọ́ la kọ́kọ́ kà, láti lè sọ wípé Jésù jẹ́ Ọlọ́run láàárín ènìyàn, a lè rí ńbẹ̀ náà, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ farahàn lọ títí. Ó farahàn gẹ́gẹ́ bí èèyàn kan tọ́lọ́run kàn rán wá, tó sì ń ṣe iṣẹ́ ìyanu, tó ń ṣe oríṣiríṣi, tó sì ń wàásù fún àwọn ènìyàn, tó ń ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ wípé a mọ̀ pé agbára Ọlọ́run ló fi ṣe. Ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ fi hàn wá dáadáa gẹ́gẹ́ bí ìwé Jòhánù. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan wà tó jẹ́ pé Jòhánù kọ sílẹ̀ tó jẹ́ wípé ó dá lórí ìṣẹ̀dá Jésù gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán wá tàbí gẹ́gẹ́ bí ìfarahàn Ọlọ́run láàárín ènìyàn. Ọ̀kan nínú àwọn gbólóhùn tí Jésù Kristi sọ yìí òun la fẹ́ gbéyẹ̀wò lénìí. Ẹ rí i pé nínú ìwé Jòhánù, àwa tá bá máa ń ka Bíbélì wa dáadáa tàbí tó bá yẹ pé àti jẹ́ onígbàgbọ́ ti pẹ́ díẹ̀, á rí i pé àwọn gbólóhùn tó wọ́pọ̀ jù ń bẹ̀ òun ni kí Jésù máa sọ pé èmi ni báyìí, èmi ni ọ̀nà, èmi ni ìyè, èmi ni ọ̀nà sí ọ̀dọ̀ Baba, èmi ni ìmọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà èmi ni, ìyẹn ni pé ẹni tí ó ń fi ẹni tí ó jẹ́ hàn wá ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tó sọ àwọn gbólóhùn yẹn. Ọ̀kan nínú ẹ̀ ni mo sọ pé a fẹ́ gbéyẹ̀wò lénìí. Nítorí náà ẹ já lọ sínú ìwé Jòhánù orí kẹjọ. Ìwé Jòhánù orí kẹjọ ẹsẹ̀ 66, ìyẹn ni ẹsẹ̀ 56. Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 56. Ẹ já gbọ́ nǹkan tó sọ. Ó ní pé Ábúráhámù bàbá yín yọ̀ láti rí ọjọ́ mi, ó sì rí, ó sì yọ̀. Ó ní Ábúráhámù bàbá yín yọ̀ láti rí ọjọ́ mi. Tá a bá mọ bí ayé ìgbà tí Ábúráhámù tó wá sáyé yìí, tó gbé ayé yìí, tá a bá mọ bó ṣe jìnnà sí ayé ìgbà tí Jésù Kristi tó, nǹkan tá à ń sọ yìí, nǹkan tí Jésù sọ yìí yóò ṣe wá ń kàyéfì. Ṣùgbọ́n Jésù sọ wípé Ábúráhámù rí òun. A sì mọ̀ wípé gbogbo nǹkan tá a kà nípa Ábúráhámù, torí pé ìwé Genesis ló sọ fún wa nípa Ábúráhámù, gbogbo nǹkan tá a kà nípa Ábúráhámù nínú ìwé Genesis, kò síbì kankan tí a ti rí tí wọ́n mẹ́nu bà Jésù ńbẹ̀, tàbí tí wọ́n dárúkọ Jésù, tàbí tí Ábúráhámù dárúkọ Jésù, nítorí pé wọ́n tí ì bí Jésù ń gbà yẹn. Kí wàá ní nǹkan tí Jésù ń sọ nígbà tó sọ wípé Ábúráhámù rí ọjọ́ òun ó sì yọ̀? Ṣé mọ̀ pé nínú májẹ̀mú tuntun ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń dárúkọ Ábúráhámù, a máa ń fi Ábúráhámù ṣàpẹẹrẹ ìgbàgbọ́ ni. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá tọ́ka sí Ábúráhámù, ìgbàgbọ́ rẹ̀ ni wọ́n máa ń tọ́ka sí jù, ká lè fìgbàgbọ́ rẹ̀ ṣàpẹẹrẹ. Jésù náà á ń sọ nǹkan kan náà báyìí wípé Ábúráhámù rí ọjọ́ òun. Ẹjá tó kà lẹ́ẹ̀kan sí i. Ó ní wípé Ábúráhámù bàbá yín yọ̀ láti rí ọjọ́ mi, ó sì rí, ó sì yọ̀. A ó rí i pé nígbà tí Jésù Kristi ń sọ̀rọ̀ nígbà tó sọ pé Ábúráhámù bàbá yín, àwọn Júù ló ń sọ fún o. Ó sọ pé bàbá yín, ìyẹn ni pé Jésù ò sọ̀rọ̀ bí ènìyàn, torí pé tó bá yẹ pé ó sọ̀rọ̀ bí ènìyàn ni, yóò sọ pé Ábúráhámù bàbá wa, nítorí pé Júù ló ná. Ṣùgbọ́n ní báyìí Kò sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ipò rẹ̀ bí ènìyàn, ó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ni. Ó sọ pé Ábúráhámù bàbá yín yọ̀ láti rí ọjọ́ mi. Ìyẹn ni pé Jésù ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀dá rẹ̀ nípa ti ẹ̀mí. Nítorí náà, kí wàá ní nǹkan tí Jésù Kristi gan, kí ní nǹkan tó sọ túmọ̀ sí nígbà tó sọ pé Ábúráhámù rí ọjọ́ òun? Ẹ já lọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ìwé ìlà ń sọ ò, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2024. Ẹlòmíì lè sọ pé ọdún 2024 ti fẹ́ parí, nítorí náà òun ò ní rà. Ẹ gbìyànjú láti rà, nítorí pé gbogbo àwọn ẹ̀kọ́ tá a ti ṣe lọ́dún yìí, inú ẹ̀ ló wà. Sẹ́wọ̀n pé àwọn ọjọ́ kan gan wà tó yẹ pé àṣẹ̀kọ́, ẹni tó bá ń tẹ̀lé wa dáadáa yóò mọ̀. Ṣùgbọ́n ọjọ́ tá a bá ti ẹ̀sẹ̀ kọ́ gan, tá a bá wá sórí ayélujára, ìwé yìí sì wà pẹ̀lú yín, ẹ sì rí nǹkan tá a kọ́, ẹ sì rí kà ń bẹ́. Nítorí náà, ẹ jẹ́ ká nǹkan tá ẹ jẹ́ ká gbólóhùn nǹkan tá a kọ sínú ìwé yẹn. A sọ pé báwo ni Ábúráhámù ṣe rí ọjọ́ Jésù? Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ohun tí a gbàgbọ́ kí a tó di Kìrìsìtẹ́nì ó ní àjíǹde Kristi. Nítorí náà, ṣé Ábúráhámù rí àjíǹde Kristi? Torí pé gẹ́gẹ́ bá a ṣe sọ, Jésù ò tí ì wá nígbà yẹn. Ṣé Ábúráhámù rí nǹkan tí àwa náà rí láti di ẹni ìgbàlà? Ká tó dáhùn ìbéèrè yẹn, ẹ já lọ sí ìwé Gàlátíà, ìwé Gàlátíà orí 3, ẹ já kà láti ẹsẹ̀ 8 sí 9. Ó ní bí ìwé mímọ́ ti rí tẹ́lẹ̀ pé Ọlọ́run yóò dá àwọn kèfèrí láre nípa ìgbàgbọ́, ó ti wàásù ìhìnrere ṣáájú fún Ábúráhámù. Òun wípé, nínú rẹ̀ li a ó bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li àwọn tí í ṣe ti ìgbàgbọ́ jẹ́ ẹni alábùkún fún pẹ̀lú Ábúráhámù olódodo. Bíbélì sọ ní báyìí wípé Ọlọ́run ṣe kí ni o, ó wàásù ìhìnrere ṣáájú fún Ábúráhámù. Ìyẹn ni pé ìhìnrere táwa náà gbàgbọ́ ní ìsìn, Ọlọ́run ti kọ́kọ́ wàásù rẹ̀ fún Ábúráhámù. Nǹkan tí Bíbélì jẹ́ ká mọ̀ nìyẹn, kò ń ṣèmi mo sọ bẹ́ẹ̀ o, Bíbélì sọ bẹ́ẹ̀. Ó ní pé bí ìwé mímọ́ ti rí tẹ́lẹ̀ pé Ọlọ́run ó dá àwọn kèfèrí láre nípa ìgbàgbọ́, yẹn ni pé wípé sáà kan ó wà tó jẹ́ pé Ọlọ́run ó máa fi ìgbàgbọ́ dá wa láre. Yẹn ni pé ìgbàgbọ́ nínú Jésù, Ọlọ́run ó fi dá wa láre. Ó ní pé ó wá sọ ṣáájú nígbà tí nǹkan yẹn gan ò tí ì dé, nígbà tí sáà yẹn ò tí ì ṣẹlẹ̀, ó ti sọ̀rọ̀, ó ti wàásù rẹ̀ ṣáájú fún Ábúráhámù, Ábúráhámù sì gbàgbọ́. Nítorí náà, nǹkan tí Jésù ń sọ ni wípé ayé ìgbà tó jẹ́ pé òun ti dé, tóun ti farahàn, tó jẹ́ pé ìfẹ́ Ọlọ́run fún ènìyàn, ọ̀nà ìgbàlà fún ènìyàn tó ti farahàn nípasẹ̀ òun, bá a ṣe máa gbàgbọ́ nígbà yẹn, bá a ṣe máa gba òun gbọ́, Ọlọ́run ti kọ́kọ́ wàásù rẹ̀ fún Ábúráhámù. Ọ̀nà wo lọ́lọ́run tún fi fi hàn Ábúráhámù? Ẹ má gbàgbé pé nǹkan tí mo sọ ni wípé bá a ṣe di onígbàgbọ́ ni pé a gbàgbọ́ nínú àjíǹde Kristi. Kò ń ṣèmi ni mo sọ bẹ́ẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Tá bá wo ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9, ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí náà, ìgbàlà nínú Kristi ó dúró lórí wípé a gbàgbọ́ nínú àjíǹde rẹ̀. Ǹjẹ́ Ábúráhámù gbàrú yẹn gbọ́? Bẹ́ẹ̀ ni. Ẹ já wo ìwé Genesis orí 22 ẹsẹ̀ 8. Ó ní Ábúráhámù sì wí pé, ọmọ mi, Ọlọ́run tìkára rẹ̀ yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ lé àwọn méjèèjì jùmọ̀ lọ. Nítorí náà, Ábúráhámù ti rí nǹkan tọ́lọ́run ó ṣe lọ́jọ́ iwájú. Nípa bẹ́ẹ̀, ó gbàgbọ́ nínú àjíǹde Kristi. Ìwé Hébérù náà sọ fún wa bẹ́ẹ̀. Ẹ já wo inú ìwé Hébérù orí 11. Ìwé Hébérù orí 11, ẹ já wo ẹsẹ̀ 17. Ó ní nípa ìgbàgbọ́ ni Ábúráhámù nígbà tí a dán an wò fi Ísáàkì rúbọ, ẹni tí ó sì fi ayọ̀ gba ìlérí wọn nì fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo rúbọ. Ní ti ẹni tí a wí pé nínú Ísáàkì lí a ó ti pe irú ọmọ rẹ̀. Ó sì parí rẹ̀ sí pé Ọlọ́run tilẹ̀ lè gbé e dìde. Ibi tí mo fẹ́ ká tẹnu mọ́ gan nìyẹn o. Ó parí rẹ̀ wípé, ìyẹn ni pé ó dá a lójú wípé Ọlọ́run tilẹ̀ lè gbé e dìde àní kúrò nínú òkú níbi tí ó ti gbà á padà pẹ̀lú ní àpẹẹrẹ. Ìyẹn ni pé nǹkan tó ṣẹlẹ̀ lórí òkè Hórébù tí Ábúráhámù tó mú ọmọ rẹ̀ Ísáàkì lọ, bí Ọlọ́run ṣe pèsè ọ̀dọ́ àgùntàn yẹn, ṣe mọ̀ wípé Ọlọ́run ò tí ì pèsè ọ̀dọ́ àgùntàn tí Ábúráhámù ti rí wípé Ọlọ́run ó pèsè ọ̀dọ́ àgùntàn, tó fi sọ fún ọmọ yẹn pé ó dá òun lójú pé Ọlọ́run ó pèsè ọ̀dọ́ àgùntàn. Pípèsè tí Ọlọ́run pèsè ọ̀dọ́ àgùntàn yẹn, a fi ṣàpẹẹrẹ Bí Ọlọ́run ṣe pèsè ọmọ rẹ̀ láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Eléyìí ló ń sọ fún wa wípé Ábúráhámù, tá a bá bi wa léèrè lẹ́ẹ̀kan sí, torí pé ìbéèrè tó mú wa lọ sínú àlàyé yìí ò ní pé ǹjẹ́ Ábúráhámù, ǹjẹ́ ó gbàgbọ́ nínú ikú àtàjíǹde Kristi? Nínú gbogbo ìtàn tá a ti kà sílẹ̀ yẹn, ó dá wa lójú pé lóòótọ́ Ábúráhámù gẹ́gẹ́ bí àpẹẹrẹ ó gbàgbọ́ nínú àjíǹde Kristi. Nítorí náà ẹ jẹ́ wá padà síbi tá a ti ń bọ̀, níbi tí Jésù Kristi tó ti sọ wípé Ábúráhámù ó rí ọjọ́ òun ó sì yọ̀. Jẹ́ rí ọjọ́ Kristi tó ń sọ yẹn? Ọjọ́ Kristi tó ń sọ yẹn gangan òun ni ọjọ́ ìgbàlà. Sáà tí a wà yìí, òun náà ni sáà tí Kristi ń sọ nígbà tó sọ wípé Ábúráhámù rí ọjọ́ òun ó sì gbàgbọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, á tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750